Swear that I shall uphold, preserve, protect, and defend the Constitution of the Union at all times, render honest, impartial, and efficient services to the Union, serve as an effective link between the Union and its members, obey all lawful instructions in the discharge of union functions, put the interests of the union and its members above personal interests in the conduct of union affairs, render a true account of my stewardship to the members.
Incoming state, incoming chairman, state chairman Èkó, ẹ bá wa dúpẹ́ fún gbogbo wọn náà. Àsìkò union yìí ó máa tù wá lára. Àsìkò union yìí ó máa tù wá lára. Ẹ máa tún fi kọ́lé, ẹ máa tún fi rà sí. Ẹ máa fi bọ́mọ, ẹ máa fi rán ọmọ lọ sí school. Ẹ máa fi rán ọmọ lọ sí London, Amẹ́ríkà. Lásìkò tèmi èèyàn kan kò ní ọkùnrin. Ẹ ṣe dúró tì mí, Ọlọ́run ọba ó yọ̀dá ògùn wa dúró tì mí. Ẹ máa bá mi dúpẹ́ fún jù. Ẹ máa bá mi dúpẹ́ fún jù. Number one, ẹ bá mi dúpẹ́ fún SLC wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Number two, ẹ bá mi dúpẹ́ fún gómìnà wa, Babájídé Sanwó-Olú.